Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ayé ń tiẹ̀, òun ó ti gba ẹ̀san ẹ̀ láti ayé ń tiẹ̀ dọ́run, bóyá bá jìyà dọ́run nìyẹn lágbára Ọlọ́run. Ọlọ́run àwọlá pé àwa tá ń pariwo pé báyìí báyìí ni tọkọ etí dídi sí wa tó ń gbọ́, Ọlọ́run á máa dá sẹ̀rí àwọn fún wọn lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan láwọn elétí dídi tó ń fẹ́ gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation ẹ̀. Ọlọ́run mọ ibi tó máa gbà mú wọn, Ọlọ́run mọ ibi tó máa gbà mú wọn. Ẹlẹ́ẹ̀kejì, kí ló ń ṣẹlẹ̀ nílùú Ifẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀? Ṣé ti wá rí ohun tí mo ń sọ báyìí lórí ọ̀rọ̀? Mo sì ń bọ̀ lórí Ṣàngó Ọ̀tà àti bàbá wa Ọbásanjọ́. Information pọ̀ tí mo fẹ́ fún yín lénìí, ẹ máa bá wa ká lọ. Kí ló ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀? Awólọ́wọ̀ University, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Ọmọ Yorùbá, á dẹ̀ da ta bá ń gbára wa nímọ̀ràn, ká dẹ̀ máa tẹ̀lé o, ká má fojú máa tẹ́ńbẹ́lú ara wa, ká má sọ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí kéré, ká má sọ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí kò jẹ́ nǹkan kan. Ẹ kò yẹ ká wo nǹkan tó ń sọ, ká dẹ̀ fi ọpọlọ observe nǹkan tó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìn. Ṣé ìmọ̀ pé mo ń pariwo ń gbà yẹn pé ẹ yẹ ká lọ sórí olúrí àwọn baba ńlá baba wa tó ti gbé wa ṣépè nílẹ̀ Yorùbá, kẹ́ ká lọ tọrọ àforíjì, nǹkan tí ètùtù wọn bá gbà ká ṣe fún wọn. Àwọn kábíyèsí kan wà tán fẹ́ sọ bọ̀, wọ́n wò pé tán bá sọ, àwọn kábíyèsí ẹgbẹ́ wọn ò ní dá wọn lóhùn. Àwa tá àwa kábíyèsí kankan báyìí, àwa la wá ń sọ. Àwọn èèyàn wá ń wò pé ta lè lè kékeré tó ń sọ̀rọ̀, kí ni wọ́n mọ̀ nínú ayé? Kí ni wọ́n mọ̀ tó ń jẹ́lẹ̀ Yorùbá? Ah, àwọn ọmọ kékeré kan wà tọ́lọ́run máa ń gbé sí ipò àgbà ńgbà míì, tó yẹ pé wọ́n lè má lágbára, wọ́n lè má rí iná ọ̀bọ̀, wọ́n máa ní observation, wọ́n dẹ̀ máa wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú sense wọn. Ọlọ́run ọba ni, kì í ṣèyàn. Ṣe wá rí báyìí? Obì aláwẹ́ mẹ́rin mo gbọ́ tí ń jara wọn níyàn. Obì aláwẹ́ mẹ́rin tí wọ́n ti ilẹ̀ Yorùbá tí wọ́n ń jara wọn níyàn ń sìn o. Nǹkan táwọn Haúsá bá fẹ́ ṣe, wọ́n máa ṣe ẹ̀ ní gbọ́ story kankan. Nǹkan tí Yorùbá bá máa ṣe náà ní wàhálà. So àti ẹ̀ lóníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, alóníṣẹ̀ṣe nílé Ifẹ̀ tó yẹn, ìyá dẹ̀ ń jẹlẹ̀ Yorùbá. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ kóra yín jọ nílẹ̀ Yorùbá láti dìtẹ̀ ọmọ Yorùbá ti yín, láti dìtẹ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ yín, ẹ̀ kì í ṣe oníṣẹ̀ṣe gidi. Oníṣẹ̀ṣe sàkámàjè nìyí, oníṣẹ̀ṣe olóṣèlú lásán. Tó bá wà ń bí, tó wà náà, tó bá wọn kágbádá ìṣẹ́ sọ́rùn wá síwájú yunifásitì, tẹ́gbẹ́bọ̀ òṣì, ẹbọ ìranù, ẹbọ rádaràda, ẹbọ tẹ́ ẹ̀mọ́ gbé nígbà tí ìyà ti ń jẹlẹ̀ Yorùbá látọjọ́ yìí, tẹ́ ẹ̀mọ́ gbé, wọ́n wá fi ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ wá, wọ́n wá fi ṣe adarí, ẹni tá máa darí fún ọdún 5 ní Awólọ́wọ̀ University. Ẹ̀yin wèrè kan wá jáde, wá ń gbẹ́bọ ẹgbẹ́ ọ̀kan, wá ń ṣe rádaràda òṣì kan kiri. Ta ló rán yín jẹ́ ẹbọ wèrè tẹ́ ń gbé? Ẹbọ ọ̀yà, ẹbọ ẹ̀sìn, ẹbọ tí ò work. Tó bá work, ẹ gbé ẹbọ yẹn lórí ilẹ̀ Yorùbá yí pé kí ilẹ̀ Yorùbá ó so èso rẹ̀. Tó bá yẹ pọ̀ mọ́ ọkọ nìyí, ẹ lọ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ kágbádá ìṣẹ́ sọ́rùn, tẹ́lẹ̀ pé yìí kéde kan bí àwọn babaláwo àbábálìsì lẹ pera yín, tẹ́ ẹ ṣe ọ̀rọ̀, tẹ́ ẹ ṣe talkative níwájú Awólọ́wọ̀ University yẹn. Tó bá jẹ́ pé agbára wà lọ́wọ́ yín, tẹ́ ẹ̀dẹ̀ kì í ṣe ọmọ àlè, ẹ lu agbára yẹn báyìí láti sìn lọ, kẹ́ ẹ fi defend ilẹ̀ Yorùbá pé kó lè dáa, kẹ́ ẹ fi kẹ́ lu agbára yẹn láti lé gbogbo Fúlàní kúrò nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé lóòótọ́ lágbára yẹn work, tó bá ti wá rí bẹ́ẹ̀, tẹ́ bá ti lè lu agbára yẹn tó rí bẹ́ẹ̀, ẹ brilliant lóòótọ́. But tẹ́ ẹ bá ti wá rágbára yẹn lò, tẹ́ ẹ bá ti rágbára yẹn lò, olórí bú gbogbo yín pápátá, olórí burúkú gidi. Èmi Saheed lè mo sọ bẹ́ẹ̀, olórí burúkú gbogbo ẹ̀yin tẹ́ kágbádá ìṣẹ́ sọ́run sí wájú Awólọ́wọ̀ University, tẹ́ ṣe ládàáda, tẹ́ sọ pé ibo lẹ́wà látọjọ́ tí ìyá ti ń jẹlẹ̀ Yorùbá. Ẹ̀yin oníṣẹ́ Akíndadé dání olùyà èèyàn, ẹ wá kóra yín jẹ ọpẹ́. Ẹ̀yin oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe dáadáa, oníṣẹ̀ṣe tí politician fi wá fi tó fi wá fọba, tó fi wá fi wèrè kan jọba lórí yín, lẹ wá sọ pé ẹ̀yin oníṣẹ̀ṣe. Kí lẹ ṣe láti ìgbà tó ti fi wèrè ìjọba nílùú yín? Ìlú yín ò tùbà kò túnṣe sílẹ̀ para yín. Èdì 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 mú yín nílé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èdì èdì ẹ̀fún ó mú yín nílé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe ní tí yín di ni tí ewo tí ò bá sí ẹni bọ́ọ̀dì tó bá sọ fún yín, èmi Saheed rẹ̀ á sọ fún yín, torí pé ọmọ yín ni mo jẹ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ọ̀ṣun ni mí. Omi Ọ̀ṣun ò sì lè gbé mi lọ, torí pé mi ò kí ń ṣe ọmọ ọ̀dàlẹ̀, mi ò lẹ̀ kí ń ṣe olórí burúkú lára yín. Ara yín kí ní rádà àdá tẹ́ jókòó sílé Ifẹ̀, tẹ́ ń lo sàkámàjè. Adé orí ọ̀kì tí ń bẹ nílé Ifẹ̀, oríta ló wà. Tó bá yẹ kó oníṣẹ̀ṣe gidi ni yín lóòótọ́, ẹ̀yin kí ní rádà àdá aláwọ̀ òkú èèyàn wá kóra yín jáde, wá kó ẹ wá káṣọ ìṣẹ́ sọ́run, ẹ̀ sọ pé ẹ̀yin kan oníṣẹ̀ṣe, ẹ̀yin kan babaláwo. Àwa mọ àwọn oníṣẹ̀ṣe gidi, àwa mọ àwọn oníṣẹ̀ṣe tó gbádùn, àwa mọ àwọn oníṣẹ̀ṣe tó lágbára lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, àwa a mọ àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ pé wọn kì í ṣe jẹgúdújẹrá, wọn kì í ṣe wọ̀bìà èèyàn. Ọmọ onímọ̀lẹ̀ lèmi. Ó òjò tó bá bá gbé mi lámúra, ọmọ onímọ̀lẹ̀ ni mí. Bẹ́ẹ̀ ni, onímọ̀lẹ̀ ló bí àwa. Àwọn ìyá aláya tiwa wá sí ndí ọ̀tẹ̀ di kó lè dá làwọn ọmọ làwa tá a jẹ́ ọmọ wọn la ṣe wà ń di kó lè dá lé, nítorí pé ẹni bá bí ni lẹni jọ òwú ìyá bá gbọ̀n lọmọ rán. Ṣẹ́ ló lórí bú ni yín ni, ẹ̀yin wèrè oníṣẹ̀ṣe ìyá tẹ́kóra yín jọ, torí pé ebi ń pa yín, ẹ̀rọ oúnjẹ jẹ, ẹ fẹ́ ṣe nǹkan tó yẹ pé ẹ máa fi tún fi expose ara yín, so ìjọba lè tún wò ó fún yín pé ẹ wà òkè, ẹ wà òkè, ara yín ò yá. Gbogbo ẹ̀yin tẹ́ kágbádá ìṣẹ́ sọ́run níwájú Awólọ́wọ̀ Yunifásitì, ẹ ti ya wèrè. Èmi Saheed ni mo sọ fún yẹn, ti ya wèrè, wèrè gidi ni yín. Bẹ́ẹ̀ ni mo sọ, oníṣẹ̀ṣe ni yín àbí? Ìyà ń jẹ Yorùbá, wọ́n jí Fúlàní, jí Yorùbá gbé, à nífọ̀kànbalẹ̀ nílùú. Ẹ̀yin oníṣẹ̀ṣe dẹ̀ wà ń bẹ, adẹ̀ pè yín látọjọ́ yẹ ẹ̀ dáhùn àbí? Wọ́n kidnap àwọn ọmọ, wọ́n rape àwọn ọmọ, ẹ̀yin oníṣẹ̀ṣe dẹ̀ wà nílùú o, àbẹ́ẹ̀sí nílùú? Ẹ̀yin olóbùkún kí ní rádaràda, ẹ̀ wà ń lu o, àbẹ́ẹ̀sí nílùú? Ìnira tó ń bẹ nílẹ̀ Yorùbá lákọ̀ọ́kọ́ lè ní ìnira fèrújọba ló pọ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Sẹ̀yìn oníṣẹ̀ṣe dẹ̀ wà ń bẹ̀ ẹ̀ sọ̀rọ̀ o. Wọ́n wá fi ọmọ Yorùbá ẹgbẹ́ wa, bí kán fi ọmọ Yorùbá, bí kán sọ pé kí n gba ọmọ Yorùbá láyè lọ́dọ̀ mi ń bí, kí n má wàá fẹ́ gba ọmọ Yorùbá láyè, kí wọ́n lọ gbọ́ ọmọ Ìgbò wá ṣe mọ̀ kó lórí burúkú lonítàn tó bá ń ṣerú ẹ̀. Now ayé yín á dá, bọ̀dá mi. Now tí wọ́n bá ti ẹ̀yẹ pé bọ̀dá tó bá kọ́ tí ká ṣe àwọn àgbà pé wọ́n stupid látọjọ́ yìí, wọ́n ráyè jáde lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá látọjọ́ yìí. Wọ́n wò wá níran, wọ́n wòra wọn níran ni. Ọlọ́run wò àwa níran o. Àwọn amọ́kọ Yorùbá a tó sọ ní gbangba pé Ọlọ́run wò wá níran, nítorí pé ibi tọ́lọ́run bá ọ̀rọ̀ Yorùbá nation dé yìí, wàláhì àti láṣeyọrí, adébẹ̀sí láṣeyọrí. Petition ní kẹjẹ́ ká lọ sáì, mo ṣì ń bọ̀ lórí òun náà. Ẹ wá jáde, ẹ wá yípo. Wọ́n ṣe game tó máa ń ṣe níbi birthday party yẹn, wọ́n sọ pé àwọn ṣìṣẹ̀ ṣe ẹ̀ round kìíní, rounding competition. Anybody tó bá kọ́ sí down ló máa win. Wọ́n ìyẹn ni mo rí tó ń ṣe lójú tèmi tèmi, torí pé mo rí pé dáadáa ọbẹ̀ ọlọ́kà náà kóra wọn jọ tó ń ṣe yẹn. Ó sì wá dùn mí pé àwọn obìnrin náà tún wà lára wọn, láwọn tá a ti ẹ̀ pè ní ìyá, àwọn obìnrin náà tún wà lára wọn. Àwọn obìnrin náà tún wà lára wọn, láwọn tó yẹ pé yẹ kẹ́ kọ́kọ́ jókòó sílé náà, kẹ́ ẹ daṣọ bojú. Ìtìjú ńlá ló jẹ́ gbà pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá generally. Fine, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi bàbá yẹn ṣe, tó yan professor yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Ọlọ́run bá kò ní, Ọlọ́run bá máa bá mi ṣàlékún ọpọlọ yín ni, Ọlọ́run bá máa bá mi ṣàlékún agbára yín ni. Awólọ́wọ̀ Yunifásitì kò ń ṣe lé Ifẹ̀ lónìí. Tí ò bá ń ṣe ọlá ìfẹ́ bàbá wa Awólọ́wọ̀ náà ò ní gbé yunifásitì ẹ̀ wá sílé Ifẹ̀. Tí ò bá kí í ṣe pé ọlá ìfẹ́ táwọn bàbá yẹn ti lé kalẹ̀, ọmọ àlè ló pọ̀ jù nísìnyí. Tó tí bá ṣe pé ọmọ àlè ló pọ̀ jù ni, ìfẹ́ táwọn bàbá yẹn ti gbìn sílẹ̀ ló yẹ kí àwa ọmọ ń sìn, ló yẹ ká tẹ̀lé. Torí ọmọ tí ò bá bá ìtàn á bá àrọ̀bá o. Ẹ béè lọ́wọ́ ọba yín, ẹ béè lọ́wọ́ kábíyèsí yín pé kí ló mọ̀ nípa ọ̀rọ̀ Ifẹ̀, kí ló mọ̀ nípa ìlú Ifẹ̀, àti nǹkan tó mọ̀ nípa ìlú Ifẹ̀, iṣẹ́ wo ni nǹkan tó ṣe lórí Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sílé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí dẹ̀ ni solution nǹkan tó ń bẹ nílé tó tí, kí ni solution fún ilé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àti fúnlẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, ẹ máa gbọ́ mi o. Ẹ lè differentiate Ilé Ifẹ̀ yàtọ̀ o. Ilẹ̀ Yorùbá, lára àwọn ilẹ̀ tí àwa ọmọ ọkọ Yorùbá gbójúlé pé ilẹ̀ bàbá ńlá bàbá wa ni, òun nílẹ̀ Ifẹ̀ jẹ́ o. Ẹ̀yin olórí burúkú tẹ́ kóra yín jọ, ìjòyè àtọ́ba aládàáda lórí burúkú ara yẹn, má bà Ilé Ifẹ̀ jẹ́ o. Ẹ bá ba Ilé Ifẹ̀, bá kórí burúkú ara yín, jẹkújẹ ara yín, ẹ má kóran Ilé Ifẹ̀ o. Ẹ bá kó òṣì rádaràdá tẹ́ wáyé wáṣẹ, ẹ má kóran Ilé Ifẹ̀ o. Ilé Ifẹ̀ jẹ́ ìlú kan tó jẹ́ pé ibẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ wá o.
Ilé Ifẹ̀ jẹ́ ìlú kan tó jẹ́ pé Oòduà ibẹ̀ náà ti ṣẹ̀ wá o. Ẹ má bàyé wa jẹ́ nílẹ̀ Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.